Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I will see you in our next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Torí wọ́n a máa wí pé bóyá à ń bá ẹ jà ní, but òótọ́ làwa ń sọ fún ẹ. Kò yé, èmi ò lè bá ẹ jà, ọmọ wa ló jẹ́ ẹ̀. A kàn lè máa ṣe ṣó báyìí, ká kàn máa sùn ẹ́ sí fi sí comedy náà ní, but èmi àti ẹ ò lè jà, ìwọ náà dẹ̀ mọ̀nà anyway. But on a serious note, tọ́mọ ẹ bá ṣe kankan tí ò like, sọ fún wa ká gbọ́. Ìyẹn tí Lizzy yẹn bá ṣe nǹkan kan tó rí pé nǹkan tó ṣe yóò dáa, sọ fún wa ká gbọ́, kò sí big deal ńbẹ̀. Àmọ́ ká má mọ̀ kó kàn jẹ́ pé ojoojúmọ́ embarrass ọmọ ọlọ́mọ, embarrass ọmọ ọlọ́mọ. Tí wọn náà dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò lè, bó bá tẹ̀ máa jalè ẹ̀ pé 91 million, ẹ̀ pé 100 million. Ah, ó ga o. Lọ́mọ tó, ah, ó mà ga o. Abẹ́dẹ̀ ń sọ̀rọ̀ sí wa, ó rí pé bóyá tó ń pọ́n lé ni. Àbí wọ́n máa rí pé bóyá ìwọ àwọn ṣé rí gold tí Lizzy ń wọ̀ náà tí wọ́n náà ń wò lórí picture ẹ̀. Àwọn yẹn kò fẹ́ tó 100 million. Ṣáwọn yẹn ò fẹ́ tó 100 million? Ìwọ náà mọ ọmọ quality gold náà. Ṣáwọn diamond tó ń wọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn, ṣáwọn yẹn gan ní fẹ́ wọ bí 50 million? Tí kì í ṣe ẹyọkan, tí kì í ṣe méjì, tí kì í ṣe mẹ́ta. Lẹ́ni tó ń lo mọ́tò tó fẹ́ wọ́ ti 100 million. Bí ó bá tẹ̀ tó 100 million, á fẹ́ súnmọ́ bẹ́ẹ̀. Níṣe tó wó tẹ̀ tí wá wọ̀nyí gan. Ṣáwọn Range Rover tó ń gbé kiri nǹkan kan tí ń ṣe ẹyọ kan, ṣáwọn kan tí ń máa wọ 100 million? Tí ó bá máa wá jẹ́ wá jẹ́ 91,000. Ah, ẹ̀yin náà ẹ̀ tẹ̀lé, ẹ yẹ kí ẹ máa bẹ̀rù Ọlọ́run lẹ́ẹ̀kọ̀ọ̀kan tẹ bá ti ń sọ̀rọ̀. Kẹ́ máa ní Ọlọ́run ṣàánú mi. Kẹ́ máa tọrọ aṣàgàfúrò láì. Lẹ́yìn tẹ bá lọ sí Saudi, ó yẹ kẹ́ máa tọrọ aṣàgàfúrò láì tó lágbára gidi. Torí àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà dẹ̀ ni àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé kò ní, ó wà baseless. Àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé tẹ bá ti ń sọ, ẹsẹ̀kẹsẹ̀ làwọn kan ti máa dúró tó máa máa wí pé kí lẹ̀ ń sọ lẹ́nu yìí, ìwọ bọ̀bọ́ yìí, kí ló ń sọ lẹ́nu yìí? You understand? Ah, nítorí jealousness yẹn ti fẹ́ pọ̀ jù lójú tèmi ní Aisha Sulaimon. Ẹ máa ra my sister. Ah, ah. Ọkàn dédé pick lórí ọmọ ọlọ́mọ. Tó bá dẹ̀ jẹ́ pé nítorí àwọn àdàbí tó ṣe tí tó ṣe ló sì ń dùn ẹni, jẹ́ ká mọ̀ pé yẹn ni. Ah, ìgbà kan ṣe àdàbí fáwọn ọmọ mi o, kíní kan kíní kan. Pé àbádẹ́ rán létí pé ó máa ṣe lọ sọ́dọ̀ ìyá wọn lókè lọ́hùn tó sọ pé òun bọ́ ọmọ ẹ sùn, ó mà pa. So, n tí Lizzy fi ṣe orí táwọn tó kù náà ò ṣe, ìyẹn ni ò tí ì yé mi. Ọlọ́run, ìyẹn ni ò tí ì yé mi. Àwọn bá a ṣe máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Àṣà kan lè pè é sì ká ní ẹ fi Lizzy lẹ̀, ẹ fi Lizzy lẹ̀, tá dẹ̀ mọ tó ṣẹlẹ̀. Tá bá mọ tó ṣẹlẹ̀ ń sì ni, à ń gbà mọ́ pé ṣé gìyà pé ṣé gìyà báwo ni ẹ bá mi fọmọ ilé, ó sọ ohun tó ṣe fún mi náà. So abẹ́sí bí abẹ́sí lórí ẹ̀, ó dẹ̀ gbọ́. Mo ti pè wọ́n láìmọye gbà rí náà. Kò lè ṣe pé kan báyìí lọmọ ṣe. So títí ẹni yẹn ṣá o. Ẹ jẹ́ kí a bọ́ sí ọ̀dọ̀ irú DKY ń sìn tó ń ṣe show, tó ń ṣe show. Ìyẹn tọ́mọ yẹn náà bá wá jáde ń sìn tó bá bẹ̀rẹ̀ sí ní pariwo.
At least ó ti fún ẹ ní long rope tó o. Wọ́n bá tẹ̀ jẹ́ pé lóòótọ́ ó ti ẹ̀ṣẹ̀ náà lóòótọ́, ó yẹ kó máa fọpọlọ ṣe show yìí. Ẹ máa fọpọlọ ṣe show, ní ṣe ṣá máa attack ẹnìkan, attack ẹnìkan, attack ẹnìkan títí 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 títí, láì jẹ́ pé a rí nǹkan gidi kan tá a máa mú dání pé ókè o, ohun tọmọ yìí ṣe rèé. So òun ló yé ṣá, òun ló yé. You understand? Òun ló yé. And I mean, they fẹ́ go deeper into it. Òun ló understand nítorí lọ́bẹ̀ tó fi wà rọ́wọ́. Òun ló mọ tí Lizzy ṣe fóun tó fi sọ pé àníṣe èkúrọ́ lábàkú ẹ̀wà ẹ̀pà ẹ̀wà ni. Irú ó kan tèmi tiẹ̀ la jọ ń lọ lọ́rọ̀ wọn àti Lizzy sìn. Bó o dókun, bó o dọ́sà, òun àti Lizzy náà jọ ń lọ. So ọwọ́ tí tóun gbé Lizzy sí nìyẹn pé àníṣe ibi tí ó bá ń lọ, èmi àti ẹ̀ ní obsession ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Àwọn yẹ kí a máa tẹ̀ dẹ́lẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó yẹ kí a máa dẹ́lẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kó dé máa kó máa reverse lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé okay, mo ti ṣe débí, jẹ́ kí n relax. You understand? Ah, mo ti gbé débí báyìí o, ẹ jẹ́ kí n tún fún ní sinmi díẹ̀ náà. Ọ̀rọ̀ kọ́kọ́ máa jẹ́ pé gbòós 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 gbòós, especially tó bá ti rí opportunity kékeré tó tó nǹkan kan àti sáré bẹ́ẹ̀ síta. Àbíbóyá kẹ́ni torí àwọn tá a dẹ̀ ń sọ̀rọ̀ dẹ̀ ló tún bí ẹnu pé wọ́n support Lizzy, ok, màá tún ṣe show fún dáadáa. Ẹ̀mẹ́ pé orúkọ bẹ́ẹ̀ náà tún máa ń ṣẹlẹ̀ lóòótọ́, kó máa wí pé so ẹ pa gbé mi ká, òun support Lizzy. Àwa ò dẹ̀ support Lizzy lórí ìjà òun àti Anna Máyọ̀wá pẹ̀lú lórí pé ẹ pè ní olè Ìdúmọ̀tà, àwa support ẹ̀ lórí yẹn pé láéláé kò lè jẹ́ irú ẹ̀, kò lè jẹ́ irú owó bẹ́ẹ̀ yẹn láyéláyé. Àwa ṣe kí ni? Àwa support ẹ̀ lórí yẹn pé láyéláyé kò lè gbé irú owó bẹ́ẹ̀ yẹn, kébi òun máa pa, kó máa pa gidi, irú owó bẹ́ẹ̀ yẹn kọ́ ló máa lóun fẹ́ lọ mú. Àmọ́ báà la ṣe fẹ́ ẹni tí ó bá ti fẹ́ràn yàn nù, báà la ṣe fẹ́ pẹ̀tù sínú níta ṣe sọ pé ah, ìgbà míì téèyàn bá máa ní ọ̀tá, kó wo ọ̀tá tó máa tètè sọ̀rọ̀ èèyàn tó máa gbẹ́nu kúrò. Ẹ̀bà aláròká ó ṣòro. Ẹ̀bùn aláròká nílé o. Ẹníjà ọba welcome. Ẹ̀bùn aláròká lélẹ̀. Babaláwo tó máa rú ẹ̀bùn aláròká á múra díẹ̀ o. Ẹ̀bùn aláròká ètò ṣe yẹn tó bá jẹ́ pé o fẹ́ gbọ́ràn sí irú àwa báyìí lẹ́nu, ètò ṣe yẹn tó tó bá jẹ́ pé nǹkan tọ́mọ yẹn ṣe fún ẹ ìyẹn Lizzy, tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ tó le gidi gan ni, tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀ṣẹ̀ tó lè sọ síta fáwọn èèyàn pé òkè nǹkan báyìí lọmọ yìí ṣe. Díẹ̀ ló kó kí n kọ́ọ̀lù sí ṣó tó ń ṣe lọ́wọ́ lẹ́nìí. Àwọn kan tẹ̀ tó wí pé mo ti bá ṣe máa ṣe gbolo tí ò ní rùn gbẹ́jàre, àbá tún kọ́ọ̀lù náà wà á tó rò pé bóyá o jẹ́ ìpò nǹkan kan ni, because mo kàn fẹ́ béèrè pé kí lọmọ yìí ṣe gangan náà, tí mo kàn yín imagine ni. Ó wá ṣe mistake pé ó tó pè ní manager ni, àbó ṣe mistake tó fowó rán ẹ sí àwọn Anamáyọ̀wá àti Esabod pé kí wọ́n náà dẹ̀ mú inú ẹ̀. Ṣá máa pé ó ṣe mistake pẹ̀lú yẹn ni àbí báwo? Àbẹ́yìn ò like manager, ẹ fẹ́ di director nílé iṣẹ́, àbí kẹ́ kúkú jẹ́ chairman gan, kẹgbẹ́ kẹ́ di CEO, kẹ́ lè dànù kó ní ọba mọ̀, kẹgbà nǹkan kẹ́ ní Florida Estate, kẹgbẹ́ kẹgbà gbogbo ẹ̀ ẹlẹ́yìn ní kínní, because ah, sùúrù ló gbà ṣá, sùúrù ló gbà, sùúrù ló gbà.
Ṣe tí ò lè ṣe show ìgbà tí kì í ṣe pé gbogbo náà máa lana máa sọ̀rọ̀ ní wàá sọ títẹ, òun náà sọ títẹ, èmi náà sọ tèmi, lẹ́gbàá sọ tiẹ̀, Tóyìn Dógàngán á sọ tiẹ̀, Agbélégbẹ̀yẹ náà sọ tiẹ̀, Ẹsábọ́ọ̀dù náà wí tiẹ̀, Dọ̀kásì náà sọ tiẹ̀, gbogbo náà la lè sọ̀rọ̀. You understand? But mode tó kálukú fi hàn operate ló yàtọ̀ díẹ̀díẹ̀, ló yàtọ̀ díẹ̀díẹ̀. Bí wọ́n ṣe máa gbé títí ẹ kalẹ̀, ó máa yàtọ̀. Ní tí wọ́n máa jà lé lórí, ó máa yàtọ̀ sí nǹkan tí èmi máa jà lé lórí. Èmi lè ṣe show bíi méjì mẹ́ta kí n gbójú, ìwọ lè ṣe show bíi 20, kò máa ronú part one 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 to 1 million bí òkété òkété ọ̀nà ọ̀dà lọ́jọ́ tòní. Nígbà wọn tẹ̀sí sọ pé wọ́n ti clear ọmọ ọlọ́pàá, ti clear gbogbo wọn, ti clear, ìgbà ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá jáde, ìgbà ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá jáde. And iṣẹ́ orí ó máa ń dùn báyìí náà pé à ń sọ̀rọ̀, àwọn èèyàn ń gbọ́, à ń purọ́, à ń sòótọ́, àwọn kan bá wa gbọ́. Nígbà bá wá débírò Nàìjíríà ń sìn, for example, tán bá ní pé kó wá ṣàlàyé bó ṣe ja olè ọ̀hún lẹ́yìn táwọn ti clear, evidence wo ló fẹ́ gbé lẹ̀? N tá a sọ fún Sọjí ńgbà yẹn náà nìyẹn. Evidence wo ló máa wá gbé lẹ̀? Àbí wàá wá dé Nàìjíríà sí, wàá máa wò fẹ̀tòfẹ̀tòfẹ̀tò pé ò ní lè rìn, wàá fẹ́ rìn, wàá fẹ́ yan yan bọ̀. Tọ́lọ́pàá bá wá mú ẹsìn pókè olójalè lẹ́yìn tó ti sọ, táwọn ti sọ pé ẹni yóò gbé nǹkan kan, ó yẹ evidence tó rí tó fi sọ pé ó sì jalè, ṣé wàá lè ṣó lè present ẹ̀ fáwọn káwọn rí evidence ọ̀hún? And that is the problem. Àwọn sọ pé, "Ah, this is the arrest." Kì í ṣe no. Ẹni tó call mi nígbà kan tí mo ṣe show tó ní kí n má gbé sí speaker, nǹkan náà, police kìíní ni náà tó ní kí n sọ fáwọn èèyàn. Nínú olórí mo fi Ọlọ́run ṣe Àbíkẹ́. Nígbà tí màmá ń sọ̀rọ̀, ẹ gbọ́ nǹkan tí màmá sọ ṣá nípa Àbíkẹ́ pẹ̀lú wípé pẹ̀lú show tó ń ṣe, àmì ìyẹ̀kínì pẹ̀lú show tó ń ṣe. Ẹ̀yin náà sọ ní pé show tó ṣe lénìí, ìgbà ṣe bó ti ṣe show kí màmá tó sọ̀rọ̀. Nínú show tí màmá sọ, màmá bẹ̀ pé ìtòṣe yẹn tó, kó má ṣe show mọ́ fún Lizzy. Ẹ ò gbọ́ bẹ̀ yẹn dáadáa, ẹ kàn ti sáré ń comment. Mi ò rí pé ẹ gbọ́ bẹ̀ yẹn dáadáa nígbà tí màmá yẹn sọ, tí màmá sọ bẹ́ẹ̀ o, wípé ká Yẹ̀kínì, Àjọkẹ́ Yẹ̀kínì kó má ṣe show mọ́ fún Lizzy Anjorin, pé tó ṣe yẹn ti tó. Ẹni tí mo dẹ̀ tó fẹ́ kẹ́ understand ni pé màmá ò kì í wo show èèyàn méjì. Àfitán bá kàn lọ gbé lọ sí Facebook tán rí comment àbí update. Màmá òun wo, ṣùgbọ́n kì í ṣe pé ibi àjàyà àbí ẹyẹ ajá Yẹ̀kínì, màmá òun fi bẹ́ẹ̀ wo show ẹ̀. Bẹ́ẹ̀ wọ́n kàn gbọ́ níbi kan tó ti rí update ní pé ó ṣe show fún Lizzy. Ìgbà tó dẹ̀ ń sọ̀rọ̀ ń sìn, wọ́n sọmọ. Ìbẹ́yìn support Lizzy. Olórí mo fi Ọlọ́run ṣe ṣú Àbíkẹ́, ṣe bẹ́yìn support Lizzy? Ṣé ẹnìkan wá bú ẹ̀yìn pé kí ní tẹ́ fi ń support Lizzy? Ẹ gbọ́ bí màmá ẹ ṣe pé òun àti Àjọkẹ́ ni ọmọ ni, ọmọ màmá ẹ̀ ni, ẹ fẹ́ kó support ọmọ ẹ̀. Tó bá jẹ́ pé ẹ̀yin ni ọmọ, bóyá bí ọmọ ẹ̀gbọ́n ẹ lọ mú ọmọ ọlọ́mọ nítorí ẹ̀sọ́ gan pàápàá gan kò tí ì bad. Àjọkẹ́ tẹ̀ ń wò yẹn, ọmọ ló jẹ́ fún ìyá tó sọ̀rọ̀ yẹn, ọmọ ni Àjọkẹ́ náà dẹ̀ mọ̀. Tó kó wá fi ọmọ tiẹ̀ lẹ̀, kó má tẹ̀ support ẹ̀ níbi kankan rárá. Nítorí ẹ̀sọ́ náà, at the end of the day, wọ́n ní kó stop. Mi ò tí ì rí ohun tó bá dé bẹ́ẹ̀, mi ò tí ì rí ohun tó bá dé bẹ́ẹ̀. Tí wọ́n bá support ẹnìkan, àfẹ́lómi náà lẹ̀ kó support ẹlòmíì.
Bàbá ní bàbá Gaddafi. Tí wọ́n yìí wá support ẹnìkan, ẹlòmíì náà lẹ́ẹ̀kọ́ fún support ẹlòmíì, ah, especially tó bá jẹ́ ọmọ. Mo ṣe sọ example tí kò gbèrègbè àti Esabod. Wọ́n máa ń ṣe lóyà sí Esabod tó ń pè láyé áńgẹ́. Nígbà tóun àti Esabod àtẹ̀gbọ́n ẹ̀ ń jà, kí ló ṣe? Ó support ẹ̀gbọ́n ẹ̀. Family yàtọ̀ sí mo pàdé lórí Facebook. Family ó yàtọ̀ sí pé mo pàdé lórí Facebook. Ọmọ kìíní kan náà ni wọ́n wọ́n dẹ̀ mọ́ra wọn dáadáa. It is well ṣá. It is well. Jẹ́ kí èèyàn ti wọ́ ti lọ nìyẹn náà. Ìyẹn ti wọ́ ti lọ. Ìjọ mi ni ò ní wáyé. Bí i next time tí bá dẹ̀ ti fẹ́ máa drive mi ní ṣe show. So that màá lè máa ka comment lẹ́ẹ̀kọ̀ọ̀kan. And beside náà, àwọn iṣẹ́ ráwọn márààrún yẹn, ẹ bá ti fi wọ́n yá mi, you can comment. You can comment. Ah no, ibi ẹ̀mí pé ṣẹ́rí tí àwọn méjèèjì yẹn náà, ìyẹn ti lọ, ó ti wọ́, ó ti lọ. Tó bá dẹ̀ wọ́n kan gbọ́, tó bá dẹ̀ wọ́n kan má gbọ́. Torí èmi kò lè dá sí ná. À ń purọ́. Ó kàn jẹ́ pé tí ọmọ òkè lọ́hùn tó bá ti ń ṣe show tó ti fẹ́ máa pass insult tẹ́ ń bá gbọ́, ní tó dàbí pé ó máa ń jẹ́ kí n tó fẹ́ máa dá sí náà nìyẹn. Nígbà tó ń bú Lizzy pé gbogbo ata support ẹ̀ ń gba Ìdúmọ̀tà yẹn àti ìyá wèrè, ó ti di dandan náà máa jáde náà. Máa dẹ̀ jẹ́ kó understand pé èmi ò ń ṣe wèrè tí wọ́n bá jẹ́ wèrè o. Èmi ò ń ṣe wèrè. Of course, mo support Lizzy nígbà tó ń sọ pé ó lọ jí 91,000. Eléyìí ò lè jí rẹ̀ láyéláyé. Kẹ́nìkan wá jáde kó wá lóhùn ṣe show. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ support ẹ̀, ẹ̀yin kìíní kan. Wọ́n yá sọ fún wọn ní ọmọ tó lóhùn DK wà yẹn ni pé tí nǹkan kan bá wà níbẹ̀, jẹ́ á parí ẹ̀. Tó bá ṣe parí. Tó bá dẹ̀ jẹ́ pé nítorí pé kérò lọ. Tó bá dẹ̀ jẹ́ pé nítorí pé okay. Tó bá dẹ̀ jẹ́ pé nítorí pé kérò máa wẹ̀ ọ́ dẹ̀ ti rò pé Lizzy náà ni ó lè lò fún èrò ẹ. Well, go ahead. Bàbá, ẹ lè kọ́. Ẹ kọ́, ọmọdé pé fẹ́ kọ́. Tó bá dẹ̀ jẹ́ pé ó ti believe pé kò ṣe show fún Lizzy náà ni ó máa jẹ́ kí èrò kó á fún sí ọ̀dọ̀ ẹ. Go ahead. You understand? Go ahead. Hello, sir.
Ẹ̀pà Bóyímíká.
Bàbá wa nìyẹn.
Unlimited Ẹ̀pà Bóyímíká.
Bàbá ni bàbá wa Gaddafi.
The General Officer Commander.
Oòduà bàbá.
Member of United States of America.
Bàbá ni bàbá Oòduà.
Láyé arójú ọ̀nà aráyé.
Àmì lágbára Ọlọ́run bàbá.
Ṣé rí gbogbo àtọ̀tún àtòsì àti mọ́nà àtọ́pọ̀ wọ̀rẹ́ lọ́sìkò ṣẹlẹ̀ yẹn? Ṣé rí, mo fẹ́ ká gbọ́rọ̀ kan yé. Mo sọ̀rọ̀ kan, mo lè gbìyànjú tẹ̀.
Bá a ṣe ń pàkan nìkan rú.
Mo sì pàkan nìkan rú. Mo rò pé ìyá èrè marine officer.
Bẹ́ẹ̀ni.
Èyí tí ò jọ iṣẹ́ ológun, ẹni tí ò tẹ̀sí fresh up yìí, tí ò lọ sí Afghanistan, tó wá gbé bọ̀ fún ọmọ ìbọn yìí.
Kò lè mọ́yọ̀.
Wọ́n tó lọ sí ogun yẹn, wọ́n ló mọ tójú ẹ̀rí ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ló mọ experience ẹ̀ tó rí.
Bẹ́ẹ̀ni.
Let me tell you today, gbogbo ẹ̀rù tó ń wọ̀ ẹ́ lẹ́jọ́ ti tèmi, wọ́n fẹ́ kí wọ́n kọ̀ọ̀kan. Your past experience in this marine job tó ń ṣe lè kó calm down.
Bẹ́ẹ̀ni.
Am I wrong?
Kò sí rọ́ǹbẹ̀ sà.
Torí iṣẹ́ tó ń ṣe yìí, ìrírí ayé tó ti rí ń bẹ̀ ló jẹ́ kó wá di gentleman.
Bẹ́ẹ̀ni.
Gentility of a tiger yẹn tẹ́nìkan wá cross ẹ, ṣé kò ní rí the other side of you? Torí ẹ̀ mo sọ fún kálukú ni pé tí ẹ máa ń gbẹ́ nìkan lójú, time yẹn kọ́kọ́ ló yẹ ká máa tó wá fẹ́ dínkù sí i. Mo ní mo fẹ́ pọ̀ṣẹ̀ ara mi pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún Lizzy, mi ò sáà dẹ̀ much o, mi ò lówó wá bọ́ wà 100% kìíní o, but the more they put pressure on somebody, tó bá sẹ́ni yẹn di wèrè gan, tó bá bu everybody jẹ́ oní right.
Wàláì.
Èmi sọ tọrọ fún ilé nìyí o. Ṣe rí wọ́n ní Yahoo wà nígbà tó yọ di Yahoo plus. Facebook yẹn, àwọn èso di Facebook, ó máa di Facebook plus.
Bẹ́ẹ̀ ni o.
Facebook máa wọ́n sẹ̀. Ẹ wò mí, ṣe rí ẹni tí ò bá ní ṣìṣe, tàbá sọ fún wọn tọ́wọ́ kálukú, èmi abá ní sọ̀rọ̀.
Ẹ bá sọ̀rọ̀.
Màá bá sọ̀rọ̀ gan-an, wọ́n mọ̀ ṣe sọ̀rọ̀, màá bá sọ̀rọ̀, ṣùgbọ́n kán sọ fáwọn tí wọ́n ṣe játijàti èdè náà tó máa tẹ bọ́ọ̀tì kan mọ́ tó máa pọ̀ ń bẹ̀. Ẹ̀ tójú ń dùn tó yọkùn lójú, ṣé ẹ máa sọ fún lójú ẹ̀bẹ̀ náà ni? Ṣé ní ẹbẹ ẹni ẹ ṣé ní ọdún kojú máa dùn ún?
No.
Aha, ṣé rí ilé ayé tá a wà yìí, wèrè òkè débùyàn jẹ́ o.
Láìláì.
Pásítọ̀ tó dẹ̀ máa ṣàdúrà fún wèrè kò ní díjú.
Kó má díjú o.
Àwọn tọrọ ni, ẹ jẹ́ ká sọ tọrọ fúnra wa, ẹ jẹ́ ká tẹ ẹ mọ́ra ọ, ẹ jẹ́ ká yẹ kí ni ká dẹ́ mẹ́ra ọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Lóyún mo sọ pé mẹ́ẹ̀ká jí kòtò, ẹ tó lè jí kòtò rẹ̀ lóye kó kára òkúrò gbọ́n ni o. Èèyàn tó pọ̀ tó lè dá wàrà pọ̀ rẹpẹtẹ tó lè dánù.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ara lè fún wàrà ni o. Òfin tẹnu sọ fún pé it's easy to destroy a house, but it's not easy to build a house.
No.
Ó kálukú ọwọ́ rẹ̀ gbẹjẹ́ mọ́wọ́ ẹ̀tọ́ bá náà rántà o.
Bẹ́ẹ̀ni.
Ṣé èyí torí yẹn lè jalè?
Láyé láyé bí wọ́n bá tẹ̀ máa jáde.
Wáyé táwọn fi ọ̀rẹ́ dáadáa rẹ̀ dé yíyan lára.
Owó tó tó mílíọ̀nù. Ah.
Ẹjọ́ tó lọ́run. Kọ́lọ́run mi fọ̀rún ká bàbá Lámídì Adéyẹmí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó ń ṣe ń sìn wọ́n ní ṣe lójú ara bàbá yẹn. Kára má ti sọpá majority wọn. Ó tọ́ ni.
Gbà mọ́mọ́.
Nítorí bàbá yẹn tó wá wájà. Ló wá yẹ ká ẹ máa ṣe gbọ́ àdára orí ìlú tẹ̀ ń ṣe yìí. Èyí tó máa ń ṣe gbọ́ ẹ̀ gan fídọ̀ tí yíwá yẹn nìyà. Èyí tó yọ jẹ gan bóyá mu. Tó ń ti sàlẹ̀ Ọ̀yọ́. Ìmọ̀ bá dárúkọ. Ẹ̀yà àbáríkà fo. Ó ká kulẹ̀ jèrè ọmọ ẹ̀mí ní sọjú bẹ́ẹ̀ lọ o.
Àbí o.
Ara kan gásà lọ́wọ́ tá a wà lórí Facebook. Kẹ́ẹ̀dẹ̀ máa wọ̀ tó kẹ̀wọ̀ sí táwọn tó dín ṣiṣe kẹ́ má ṣe pẹ̀lú wọn. Mo ní fẹ́ jẹ́jẹ́ jẹ́ Sunday, mo mú yẹn tó ti pè ní pé àtàláfíà ní ìdí ẹ̀. Kí n má jẹ́ káwọn olókùnrin kankan mú òun lọ sọ́run. Ntí máa ṣe lábẹ́lẹ̀ ṣe mọ́ ni. Ìjáwá very careful.
Bẹ́ẹ̀ni.
Owó olè kó tó kó mọ síta kó fẹ́ lọ jalè o. Tó lè bá pọ̀ sí síta ní wọ́n sọ fún Ọlọ́run pé Ọlọ́run lè fẹ́ lọ jà yìí. Tábà sí pa àwọn ọ̀nà nípa yàn. Wọ́n yẹ tó fẹ́ pa mẹ́sàn án nípa wọn ni.
Àpá wọn.
They are very careful. Wọ́n tá à ń ṣe láyé yìí, let us be very careful. À ń ṣiṣẹ́ o.
Àmì lágbára Ọlọ́run.
Ó kálukú finá jó rẹ̀ kó tó fi jọ́mọ ní kejì.
Bẹ́ẹ̀ni.
Dẹ́ẹ̀dẹ́ mẹ́ra o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ègùn.
Àbí o.
Ẹ̀kọ́ mi ká.
Bàbá.
Màá sọ fún ẹsẹ̀ tó ń ṣe iṣẹ́ tó léwu ni.
Bẹ́ẹ̀ni.
Ní agbọ́ Ọlọ́run bọ́ táyé bá kú dẹ̀ bá kọ́ mú ẹ̀ á padà sórí wọn.
Àmì o.
Bí bá ti ń kọ́ wọn pé báyìí ló ti máa yìnbọn, kò ní wọn ní òní sípò pàmò Elédùmarè.
Àmì lágbára Ọlọ́run.
Ọwọ́ ẹ̀ta bá gbá nídìí ló máa ń sórí o. Àwọn tí wọ́n ní kò sàlálẹ̀ alẹ́ lè ń bẹ́ o. Ọ̀làjúdé ló kálukú pàdé àṣàṣẹ́wà. Ẹni tó bá rìn jìnnà wọn ní sọ fún yín lẹ́sìn máa jẹ́ ń tù. Mo sáà ń bẹ̀ yín ni ẹ má fara kọ ẹ tó bá jí ẹ wo. Èèyàn ní wọnú gbòòwò rẹ̀ pè tó bá jó kó mọ̀ kò ní pàdé bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ very careful. Ẹni tí inú ẹ̀ dùn tọ́kàn ẹ̀ balẹ̀ ló ń tan kámẹ́rà o. Wọn ní gbọ́ adáṣọ kálukú ní lágbájá o.
Mi lágbọ́rọ̀ Ọlọ́run.
Náà bẹ́ẹ̀ tẹ̀ lọ.
Ẹ ṣeun sir. God bless you, bàbá. Tí ò kàn yé púpọ̀ àwọn èèyàn ni wípé nǹkan burúkú ni kí kán purọ́ olè mọ́yàn. Tí ẹlòmíì lè gbé ìbọn kó yìn fún ẹlòmíì, òun ni ká máa purọ́ olè mọ́yàn. Àmọ́ bóyá nítorí pé fracas, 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 gbogbo kinní náà ló ní limitation. Láti torí pé ó wà ní fracas kó má sọ̀rọ̀ tó mọ́pọlọ dání. Láti torí pé o fẹ́ báyàn kan jà kó wá purọ́ títí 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 tí kó má wá rí irọ́ pa. Kó wá jẹ́ pé irọ́ olè tó dẹ̀ mọ́ pé ẹni yìí gan owó tó sì fún ẹ láìpẹ́ ó ju iye owó tó ló jí lọ. Ojú ló wá tẹ̀ wá mọ ohun tó yónú. Òkèèrè báyìí láti mọ dídùn ọbẹ̀. Ṣé bàtà Lizzy ìkan ní kò wọ 191,000? Ṣé báàgì ní owó 91,000? Kò nídìí kí n máa sọ aṣọ fún yín. Ṣé necklace àbágó ní owó 91,000? Tó bá wá tó wá jẹ́ pé èèyàn bíi Hushpuppi tá a máa sọ pé àmọ́ṣẹ́ tó ń ṣe, bóyá a tún lè sọ pé àkúkú mọ́ṣẹ́ tó ń ṣe o. N táwa bá ń sọ fún yín níwájú Ọlọ́run àti èèyàn, kì í ṣe pé nítorí pé àsọdùn gbogbo tí mò ń sọ ń pa ẹ̀, mi ò kí ń fi irọ́ sí i. Ni mo ṣe hate kí n máa pa irọ́. Ó dùn mí pé mo gé price aṣọ yẹn sẹ́yìn. Ẹ mọ̀ pé mo ṣe sọ, ibi kan tí mo mọ̀ pé mo purọ́ nìyẹn. Torí mo mọ̀ pé $18,000 ó ju 20 million lọ. Price tó wà lára aṣọ yẹn nìyẹn. $18,000. Then mo kàn wé pé ah, tá a bá sọ pé aṣọ kan wà lọ́dọ̀ Lizzy o, $18,000. Ah, aṣọ yẹn máa ti ń wọ bíi almost 40 million. Àwọn èèyàn á rò pé wọ́n ń purọ́ ni mo ṣe gé sí 20. Àwọn míì pé mi náà wàá purọ́ ń bẹ̀. Ọkàn tèmi gan balẹ̀ pé ah, báwo ni mo ṣe purọ́? Ẹ ṣe rí pé irọ́ fi bẹ́ẹ̀ jẹ́ lára tèmi. Ọlọ́run. Tí báyìí ti sọ̀tọ̀ yẹn, ọkàn mi ò lè balẹ̀. So aṣọ tó ń wọ́ ti bíi 30 million tí mo ń pè ní 20 million, mo ń pè jẹ́ kí n jáde. You understand? Ṣẹ́ni tó wá nírú ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ yẹn, and àwọn kan ò understand nǹkan kan tó ń pè ní trust. Bí mo ṣe wà ń sìn, mo lè lọ mọṣẹ́ 20 kí n mọṣẹ́ million. Tí bá ní ah, mi n trust wọn, trust wá pé oríṣiríṣi oríṣi, but àwọn enemy wọn ò farabalẹ̀ kan béèrè pé irú trust wo ni. Ah, ó ṣe jẹ́wọ́ ló lọ ra kinní kan ní Ìdúmọ̀tà, àwọn ọmọọṣẹ́ ń kọ́, ah, mi ò trust wọn, mi ò trust wọn bẹ̀ yẹn, mi ní pé wọ́n lè má ra quality wá fún mi. Kì í ṣe pé mi kò trust wọn nípa tówó, but àwọn tó bá ti fẹ́ jà, ẹ wò á, kò trust àwọn ọmọọṣẹ́ tó ti ń bá ṣiṣẹ́ ọdún kinní kan yẹ. Trust yàtọ̀ sí trust. Ah, bá mi dúró tọmọ mi o, kò fún lóúnjẹ. Ah, but mi ò trust ọmọ yìí o. Trust yẹn pé ah, ó lè má fọmọ ẹ lóúnjẹ. Wọn nígbà tó ti ń sọ trust yẹn, wọn gbogbo wọn ti fọkàn sí pé ọ̀rọ̀ trust tó sọ ń bẹ̀rẹ̀ pé kò ẹ bóyá àwọn ọmọ tó ń bá ń ṣiṣẹ́ ń jalè, ẹ kò fowó, kò lè trust wọn lọ́rọ̀ owó. Ọ̀rọ̀ business ló ṣe lóhun ò trust wọn pé materials tóun fẹ́ lọ rà yìí, òun mọ quality. Àwọn ọmọọṣẹ́ mi, mi trust wọn, lè lọ bá mi ra fake, káwọn rò pé quality làwọn gbé wá. Ló ṣe ń lọ fúnra ẹ̀. Àwọn ẹni tí Lizzy tó ń patronize Lizzy, àwọn bí òbí kúbù káwọ ká fún wọn síṣẹ́ tí wọ́n bá tẹ̀ fẹ́ ju Obi Cubana lọ. Láwọn tó patronize ẹ̀ nìyẹn. Á wá wí pé ah, jẹ́ kí n lọ́kọ́ ọmọọṣẹ́ kan lọ rárá kúra wá, àbí kí n fún lówó kó dé tán, kó jẹ́ pé ọ̀tọ̀ ni tí tó máa bá status bóyá Tinubu lọ, Nǹkan tó lọ rà wá, ètò yẹ káwọn bírú àwọn DKY máa lò ló lọ kó wáyé. Àwọn trust tó ń sọ nìyẹn, àmọ́ wọ́n fẹ́ fìjà sí kò trust wọn, ó mì pé wọ́n máa ń fowó wọn jí lówó nìyẹn. You understand? Ìbàjẹ́ ènìyàn dẹ̀rẹ́kẹ̀ kò dáṣẹ́ Olúwa kankan dúró. Lẹ́yìn tó sọ pé Ìdúmọ̀tà, Tom Jones, ibẹ̀ nìyá wọn ti ń ta gbúgbúrú tí ń tẹ̀pà láyé ọjọ́ sí. Ṣé lẹ́yìn kan la tún gbọ́ California? Ibẹ̀ tẹ́mi dé, ibi tẹ́mi lọ, amọ̀yẹlẹ̀ tó fi wọ̀n mí tó jẹ́ ti tiẹ̀ tí wọ́n ti rà. Ibẹ̀ la ti ń gbọ́ tán fi kan ná 300 million tó lóun ò ní gbà lọ́wọ́ wọn. Kì í ṣe pé mo fi purọ́ àbí mo fi ń sọ àsọdùn. Ṣé ṣọ́ọ̀bù tí mo jókòó sí, bó ṣe ń lọlẹ̀ ló ń lọ òkè, ló ń lọlẹ̀ ló ń lọ òkè. Ẹ wá sọ pé kó sanra. Ẹni tó bá tiẹ̀ sanra lásìkò yìí gan pàápàá gan, ṣé kò yẹ kó ń tọ̀ ń rù? Ọmọ sanra, ọmọ sanra, ayé ìgbà kan ni ẹni tó bá sanra o evidence of good living. Nísìnyí wọ́n tètè ń páyì ni. Pẹ̀lú máa gbọ́ pé diabetes ti ń dé. Pẹ̀lú máa gbọ́ pé blood sugar kan ti healthy high. Ṣáwọn èèyàn gan ti ń sanra lásìkò yìí mọ́? Ibi táwọn àjókòó sí tí president ti ń kọlù yàn ni mo ṣe máa ń wò táwọn kan bá ń sọ pé kò lè travel. Ilé ìkọ́ni ò lè travel. Ilé ìkọ́ rárá. Ilé ìkọ́ ní conversation tèmi ń gbọ́ o. Lọ́jọ́ ń sọ pé ìwọ ló máa lọ rà o. Irọ́ gbọ́dọ̀ travel lọ rà o. Àwọn kan wá ní wọ́n ní kò lè kó lójú kan, kò lè travel. Ẹni tó lè travel ṣùgbọ́n máa lẹ́sẹ̀ tó máa ṣẹ̀. Ẹ dẹ̀ ti mọ̀ wípé mo hate kí já dó àràbù náà ní gbogbo ẹ̀ náà. Ẹ nígbà kan tó ṣe kinní kan, ó lo gbogbo credit card àwọn kan, ó jí credit wọ́n jí kí àwọn kan. Ṣé bó ṣe easy àti gbé credit card èèyàn ní Amẹ́ríkà náà nìyẹn? Tí báńkì owó dẹ̀ ní refund ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá lọ report. Ṣé bí credit card ṣe bó ṣe easy àti lò náà nìyẹn? Tó ń tàn wá dẹ̀ lò tá dẹ̀ lọ. Ṣé ẹlòmíì gan dẹ́nsì débi pé á gbé credit card ẹ̀ lẹ̀, àlejò á dẹ̀ wọlé, á dẹ̀ ra mu, á dẹ̀ lọ jáde. Níbo ló ti fẹ́ lọ ra nǹkan tó fẹ́ lọ rà? Ah, mi ò rò pé ẹlòmíì máa ń ronú ṣáko tó sọ̀rọ̀ ńgbà mí. Nǹkan tó máa ń irritate mi jù nìyẹn o. Ó lo credit card àwọn kankan kan. Ilé tí mo wà yìí, tó bá mú credit card mi, ibi tó máa ti lọ ra ọjà, ibi tó máa ti lọ ra ọjà, ibi tí mall tó súnmọ́ mi wà, tó bá sì gbé mọ́tò, wàá sì fẹ́ lo 10 minutes. Sẹ́ni tó bá wá gbé credit card ẹ lálejò tó wá kí ẹ, ṣé ńgbà tó ń bọ̀ gbé mọ́tò dé ni? Torí Lizzy tó wá ńgbà tí tó wá sí Amẹ́ríkà yìí tó wá bímọ, èmi ò rí pé ó gbé mọ́tò wá. Ó dẹ̀ ti sáré lọ. Ńgbà tó lọ ná credit card ọ̀hún, kí ló fi rà? Ń gbóná deliver ọjà tó rà sí. Ah, àwọn ayọ̀ ń purọ́ ṣá. Àti like ká máa bara wa jẹ́ jù. Àti like ká máa bara wa jẹ́ jù. Tó kàn jẹ́ pé àwọn kọ́kọ́ máa gbọ́ lóòótọ́, wọ́n á dẹ̀ believe. Wọ́n á dẹ̀ believe pé òótọ́ ni. Ẹ ń fojú ayé àtijọ́ wojú sí. Odò tó ń ṣe sì ni pé bí yẹ kán ṣe bí benefit. Àti gbé credit card oní credit card kò dàbí ìgbà kan mọ́. Àti gbé credit card oní credit card kò dàbí ìgbà kan mọ́. Bàbá.
Bàbá yẹn ká.
Sir.
Tí orí gbogbo wàhálà tó wá tún ṣẹ̀ lórí Facebook wa yìí, àwọn Nollywood actor and actress, àwọn náà tún dá sí i. Because tí wàá dé bẹ́ẹ̀ ni, ẹ wo tún tí Gistlover gan pa.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo nǹkan tó ń kọ yẹn, ṣé ó ti kọ nǹkan tó dùn yàn lórí rí?
Kò kọ́ rí o.
Ọmọ Nàìjíríà mélòó ní Gistlover ti pọ́n lérí?
Ìrá àfi tó máa bàjẹ́.
Àfijọ́ àfi kó kọ̀ọ̀kan láti bring yẹn down. Mo fi máa sọ pé jẹ́ ká tún àwa ṣe ní. So ẹgbẹ́ tó wá nípa ń bẹ̀rù Ọlọ́run ni pé we are all created by God. Ṣé rí gbogbo orí Facebook yìí pátápátá? Ẹ tó mọ̀ mí dáadáa ni mo yìí sí wà sọ̀rọ̀. Ó tún mọ̀ mí. Ṣé rí mo ń bẹ gbóyún inú ẹ tún wà yín sí i. Ó wà l'Amẹ́ríkà, kò ní kéèyàn rówó kà. Ó wà ní Dublin àdá níbí, kò ní kó ní euro lọ́wọ́. Ó wà ní London, kò ní kó ní pound sterling.
Bẹ́ẹ̀ni o.
Ṣé amenities wà tó wá bù sáwọn ọmọdé à ń bí sìn ṣé pé iṣẹ́ ọwọ́ àwa táwọn wúra àdá lórí Facebook ló ń pa nemesis sáwọn ọmọ yẹn lórí? I'm not lying to you people. Torí wọ́n á sọ fún ẹ pé gbà tí inú ẹ ń dùn ló fà á. Mo fi sọ pé tó bá súnmọ́ Jésù, àmọ́ èèyàn ló ń pe Jésù o. Tó yẹ pé wọ́n ní àfa onímọ̀láwo tó ń ṣiṣẹ́ fún un. Torí ẹ ẹ lọ wúra yín dáadáa, ẹ mo bẹ́ ń kálukú yín ní mẹ́jẹ̀ kó káàkó bẹ́ẹ̀ sí ní kú lórí Facebook yìí láti September tó bá ti ń di bàbà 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 dáadáa bàbà bàbá òní bá nílé wa o, tọmọtọmọ.
Àmín o.
Àti pàṣẹ pariwo láṣà náà eléyìí o. Àwọn tán míì wà tá àjọṣe ọdún tó lọ o. Àwọn míì wà tá a tún jọ sọ ọdún tó ń bọ̀ yìí. Ọlọ́ọ̀bá nìkan ẹ bá ti mọjọ́ tó máa là, ẹ wọ́n ti mọjọ́ ọkọ ènìyàn ìyẹn náà fi jù wá lọ. Ẹ jẹ́ á ṣọ́ra ṣe é. Àwọn dádì dádì wa dà lọ́jọ́ díje ni. Mọ́mí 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 wọn dà lọ́jọ́ díje ni. Ìgbọ́dọ̀ ẹ̀jẹ̀ sí pé mo dákú sí lọ́dọ̀ mùsùlùmí, wọ́n ti lọ sí nìyẹn. Ká tó wá sọ pé ayé tá a wà ẹ̀wọ̀n èèyàn ń kú pípì ni. Àwọn tó bá jẹ́ dáì ṣe pé it's not very late ayé wá pé kí wọ́n tiẹ̀ dá mi mọ̀ láyé because it's not easy for people to know you. Tẹ bá láwọn ẹ̀wà tó ń kú láàbọ̀dù gan, ó fẹ́ ju Nàìjíríà lọ. Ṣé àwọn yẹn náà wò láti kú ni? We are creating problem to ourselves in abroad, mainly in diaspora. Àwọn ló yẹ ká change orientation of people back home. Gbélé àwọn olówó kan wà, àwọn politician wa ló ń ba olúgbògbò ìjẹ́ pé gbàtà àríyàn bá ti gún mọ́rán. Àì lè sọ olúbùkún tí wọ́n ń ṣe pé ìyà jẹ́ aráàlú yẹ people are suffering in that country Nigeria. Ẹgbẹ́ wíńká tó bá kó $1 million wọ Nàìjíríà lénìí, tó bá ń pè láàyè 10 minutes, ó máa dá, ó máa tán.
Bàbá. Àtàn o.
People are suffering. Lórí tàwa wọ àwọn tó ń di àyẹ pé Ọlọ́run ló ní ká náà wà bí tá a wà yìí.
Bẹ́ẹ̀ni sá.
Tá a bá lóúnjẹ ọjọ́ 3 jẹ, àbá ìbò Ọlọ́run. Àwọn tó ti kú every second tá à ń sọ̀rọ̀ ẹ̀dùn, ṣé wọ́n ṣe Ọlọ́run ni?
Ọ̀ṣọ́ lọ́wọ́.
Máa sọ fún ẹ pé ṣé tó ń ṣe eré ẹ̀kọ́ gentle. My little experience mo fi ṣe ní àwọn ọdún tí mo fẹ́ lọ́sítù yẹn, ó jẹ́ kí n náà gentle àti little bí mo rí i pé ah, ṣé báyìí ṣe lélẹ́yìí.
Àbí o.
Ìṣòro ọ̀pá USA àyàn blue nìkan. Ẹ jẹ́ aṣọ́ra sí o. Ṣe rí ọdún tó fẹ́ máa parí báyìí, èmi ẹ̀ka fara kásá ọdẹ.
Àmín o.
Èmi jẹ́ ká sara di ajá tó sọnù tán tí ó gbọ́ fèrè ọdẹ o. Mi ní sọ̀rọ̀ àwọn èèyàn mi kọ̀ọ̀kan tí mo dé sísítà lórí gbogbo tí wà ń bẹ̀ tipẹ́. People are ìkọ́ká tó kọ̀ọ̀kan bó máa yá bá aṣọ ló ń lọ yìí. Ẹ jẹ́ sọ̀rọ̀ èjè tó wó èjè ló calm down ni. Tí bá nígbàgbọ́ Oòduà ní mí pé mi Àjàdí ọ̀gbìn ta mọ́lẹ̀ kan tó kọ̀ sí pé aka tí a gbá ni mí, ọmọ ìyá àlákà tó rajà tó tún béèrè mi.
Bá nìyẹn.
Bálùjọ́ ọ̀nà ènìyàn ní mí sì tí mo sún ní fún bá mi lẹ́rù.
Táwọn ìyá wọn wọlé wọn tí ní sí màjẹ tútù, màjẹ gbígbó, màjẹ sísun, màjẹ yíyan. Nàìjíríà mọ́ ọdún fi ti pé ta ni eje gbọ́kú ẹ̀ ta ló ń pa wọn papọ̀ tó fẹ́ sọ tẹ́ ẹ̀ di wèrè.
Ó ga ọ.
Nígbà tí ó bá dẹ̀ ra èrè tí wọ́n wá ní kọ́mọ tó wà nílé, ọmọ tó fọ́ bu ara ẹ̀ bí tó sófà fún pé kò sẹ́ kó pé tẹ̀lé ló fẹ́ lọ ní ọmọ yẹn tó bẹ́ẹ̀ náà wá wùwà tí ó ṣe tó pé òwò báyìí sí mi rí tó bínú gírígírí. Àti every human being, we have 5 minute mentality out of 24 hours maybe.
Bẹ́ẹ̀ ni o.
Àní síwàwù ni.
Àmín o.
Ó wà láyé, mo pè láti Nàìjíríà pé ah, mo pé Facebook yìí tẹ́lẹ̀ mi bá rí many many things tó fẹ́ jèrè ọmọ ẹ̀ akọ́wọ́ ẹ̀ mọ́ ẹ̀bọ sọ. Dọ̀kẹ́sì wà láyé kúrò nípa o.
Àmín o.
Àrùn oníṣòwò náà.
Àmín o.
Wọ́n pè ní wọ́n náà wọ́n ayé ni mo wà yìí. Pé tó bá yẹ pàdé bí sílẹ̀ bí ẹ náà tọ́ bọ́ra sí òwò ọmọlúàbí. Kádébísí náà bọ́ra sí òwò ọmọlúàbí. Inú ìyẹ́ òtún ṣe pẹ̀lú wa tó ń wù kó gbàdúrà fún ẹ. Kó má kó sínú ìgbẹ́ táwọn olóbùkún tó fẹ́ lu ọmọ yìí. Wọn àbílíkọ́ náà bímọ tí wọ́n. Mo ṣe pariwo kẹ́ ẹ fi iná jóra yín òkè tó fi jọmọ ní kejì. Gbogbo pọ́ọ̀lù tó máa fèsì sí sáwọn tó ń tì lọ́tún tó ń tì lọ́sì sáwọn náà ń fèsì ẹ̀.
Irọ́.
Tẹ́fọ̀n bá ṣe ń jẹ́ Nàìjíríà sówó ọmọ yẹn ni.
Òun.
Kó máa fi dòdò dín ẹyin fún un ká gbé sí kíláàdé sí Blue Hotel gan, Hilton Hotel gan, kò ní wọ́lọ́dẹ̀ kó wá Nàìjíríà tó wá yẹn. Ẹ jẹ́ sọ tó wà fún wa náà, ó wà láyé wà láyé sí i. Mo fi ní pé tó bá ṣì sí kòtò kára òkú lọ́pọ̀ ní kára very careful.
Bẹ́ẹ̀ni.
Torí mi fẹ́ jèrè ọmọ pé pa ọkàn bá yín láyé, mo fẹ́ jèrè ẹ̀bùn tó wà very careful. Ẹ jẹ́ sọ̀rọ̀ ṣe o. Àyíkáde ń wò yìí, èṣù ló kù tó ń rìn lára àti kálukú yìí náà so. Bobrisky náà ní sọ ẹ̀dọ́ obìnrin kó máa lọ́ọ̀dì. So yẹ fún wa pé everybody thinking mentality is different entirely and our attitude, character, behaviour is different entirely. Òwe nìkan wọ̀ ṣe dọ́gba o. Ó ń kálukú are very careful ká má lọ bá kásá ọdẹ. Ẹ má sọ àdájá tí a ẹ sọ kólókóló ọrọ̀ ẹnu.
Àbí o.
Ọlọ́dẹ òní ọbí wọ́n wá sí o. Ẹ̀dá mi ká
Bẹ́ẹ̀ni.
yẹn fẹ́ lógo ẹ̀. Owó ayé ẹ̀ka o.
Àmín o.
Ọmọ ayé ẹ̀ka, àlàáfíà ayé ẹ̀ka.
Àmín o.
Ohun mèremère ayé ẹ̀ka tọmọtọmọ.
Agbára Ọlọ́run.
Ní agbọ́ Ọlọ́run ní símọ́ta òní sílẹ̀ tẹ̀.
Àmín o. Àmín o.
Gbogbo ẹranko tó wà ní gbogbo ẹ̀rí fa ìgbà kìnìún.
Bẹ́ẹ̀ni.
Nílé ayélujára àti ẹjọ́ ń sọ̀rọ̀ tó ayé ń gbọ́ yìí, wọ́n á fàyè gbà ẹ́.
Lágbára Ọlọ́run.
Lọ́mọ ekele pẹ̀lágbà.
Lágbára Ọlọ́run.
Gbogbo ẹyẹ tó wà ní gbogbo àyè gba àṣà àṣà kìlẹ̀ ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ nípa gbogbo àti dé wà nípa sọ́wọ́ wà nípa sọ́wọ́ wà nípa sẹ́kù balẹ̀ o.
Àmín o.
Gbogbo ewé tó wà ní gbogbo àyè gbẹ wúlò lọ́gbọ̀rọ̀ ọgọ́jọ́ òun tá a wà yìí ibẹ̀ yìí tó ilé ayé o. Tó bá jẹ wúro tó bá ìgbẹ́ yìí ló máa dùn nígbà tí dáwọ́lé báyìí, ó máa dùn fún ẹ tọmọtọmọ ẹgbẹ̀ta àti gbé ẹ tó ń gbé tó yìí sínú wọn mọ́ ni o. Èyí tó bá dàgbẹ́ gbé sùjòbì ẹ change attitude yín kò tí bàjẹ́ jù.
Bẹ́ẹ̀ni.
Aṣọ fún mi wọ̀ wọn ni máa ń dẹ́pọ̀ àlàsí o.
Àmín o.
Mo gbé tí o lọ.
Thank you, sir. God bless you, sir. Oh, epo la. Epo ní kí tẹ̀lé mo fẹ́ sọ náà. So bó ṣe jẹ́ nìyẹn fún ti bọ̀bọ̀ tiwa ní Maryland lọ́hùn. Wọ́n ní pé ó tún ti jáde. Anyway, àwọn ẹgbẹ́ jíjáde tó tún jáde náà kò ní ṣó méjì ju Lizzy kan mo bá yẹ lọ. Àwa ti mọ̀ bẹ́ẹ̀ náà, but mo ìpín gbà kan náà bó ṣe lọ yí bàrà nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní gbé ìyá òun lókè mọ́ òun mọ́ra. Kí ni mo ní ẹ fílẹ̀, wọ́n bá jẹ́ bí tó fẹ́ yíwọ́ sí nìyẹn, ẹ jẹ́ kó yíwọ́ síbẹ̀. Ń gbọ́dọ̀ yíwọ́ síbẹ̀ tó fi mú káṣá, ó yíwọ́ ẹ̀ padà. So ilé náà tó bẹ̀rẹ̀ yìí náà, àmọ́ àwa kàn ń try láti máa advice ẹ̀ náà ni pé ńgbà tán ti wá ti clear ọmọ àtẹ̀gbọ́ngbà tí wọ́n ti clear, nísìnyí tán ti wá clear Nísìnyí tó ti wá clear, ṣé ìgbà yẹn ló tó wá yẹ kó tó wá máa jáde? Látẹ̀wá tó gbẹ́ pé bóyá ẹni tí kì í lọ sí Nàìjíríà ní ṣé ìbá tó dáa. Ó lè máa wí pé bóyá wọn lè ṣe nǹkan kan fún ẹ, wọn lè mú ẹ o. Àmọ́ tó bá lọ yíwọ́, Samuel Doe kò mọ̀ pé ó máa yíwọ́ kó tó lọ sí ECOWAS, ECOMOG o. Kò believe pé mo ṣe sọ pé kò sẹ́ni tí wọ́n lè set up. Táwọn kan sọ pé ẹ ti Lizzy yẹn kì í ṣe set up. Set up ni, kò dé sẹ́ni tó ní tí set up ò lè mú. Kọ́ ló má jẹ́ kí set up burúkú mú wa ni. Bàbá Ìjẹ̀ṣà, ara set up náà ni. Lóòótọ́ ti ń ṣe, àmọ́ ń gbé eléyìí tó fẹ́ mu, wọ́n fọ́n gbá fi kámẹ́rà sí, wọ́n fi gbogbo ẹ̀ sí, ó dẹ̀ set up yẹn dẹ̀ mú. Samuel Doe bó ṣe lóhun president tó, wọ́n set it up, wọ́n dẹ̀ mú. Kọ́lọ́ má jẹ́ kí nǹkan burúkú kó ṣẹ̀yàn ni. Esabod àtẹ̀gbọ́ tí voice note tí yẹn send sáwọn ọmọlẹ́yìn ẹ̀, mo ní ah, ó ga o. Nínú ẹ̀sán ni ìyá tuntun ṣèṣì tó fẹ́ máa ṣépè. Ọ̀rọ̀ tí Esabod ò tí ì yé wa dáadáa, àmọ́ tó ṣe. Jẹ́rí fracas náà kò dẹ̀ dàbí mọ́jàre, kò dàbí mọ́ rárá. Àwọn tó kù ń bẹ̀ ń sìn ìtara, ẹ̀tanú, ẹ̀tanú wọ́n fi ń ṣe fracas wọ́n sìn ẹ̀tanú. Àníṣe ìwọ ọmọ tó lógo yìí, ìyá máa bẹ́ẹ̀ kanlẹ̀ kíní kan kíní kan gbogbo kí. Ẹ dẹ̀ rí ẹni tí tó bá fẹ́ jèrè, ó yẹ kó lè lójú àánú. Ẹ wò bọ́mọ ẹ ṣe rìnrìn gbogbo ìrìn ilé ayé ẹ̀ tó lọ tó bọ̀, tó lọ tó bọ̀, tó lọ tó bọ̀, ó ṣe tíátà, ó ṣe gbogbo ẹ̀, ó talẹ̀, Ọlọ́run á gbà fún tán. Ẹ wá wo àwọn tó fẹ́ mú wálẹ̀. Àwọn èèyàn gidi, àwọn bíi gọ́vnà nǹkan kan, wọn ò mú wọn ò láǹfẹ́ mú Lizzy wálẹ̀. Àwọn rádaràda, àwọn rádaràda tó jẹ́ pé yá náà lè nira bàtà ẹsẹ̀ Lizzy kan ṣoṣo. Wọ́n fẹ́ Ọlọ́run kàn ní gbogbo nǹkan ìkólọ ẹ̀ máa padà ní. The first time yẹn, Lizzy mọ̀ pé nǹkan bọ́ lára òun. Ọlọ́run tó kàn ní pé àníṣe mo máa dúró tiẹ̀ gbágbágbá ló jẹ́ kọ́mọ ẹ̀ ṣì wà bó ṣe wà yẹn. Bàbá ò lówó, ìyá ò lówó, ó struggle, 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 struggle. Èèyàn gbọ́dọ̀ máa lójú àánú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èèyàn gbọ́dọ̀ ṣe kí ni? Èèyàn gbọ́dọ̀ máa ojú n tẹ́mi wúrò wọn ọmọ ẹ̀ nípa gbogbo ọmọ ẹ̀ ṣe tó bá jẹ́ gbogbo tó ń sọ yẹn táwọn èèyàn dẹ̀ ń testify pé òótọ́ ni o. Kò rí bàbá tọ́. Ìyá tó ń tọ́ yẹn náà tó kú sọ́tọ́ náà. Ó ń struggle, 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 lọ́rú gbá, lọ́rú ṣe kòkò, lọ sí Kàtàngúwá, lọ ẹ mọ̀ rough life. Ó dẹ̀ wá jẹ́ èèyàn tán, ẹ wá wá àwọn tó fẹ́ mú wálẹ̀ ńsìn. Ẹ mọ̀ pé ilé ayé yìí Ọlọ́run nìkan ló yé. Ẹ wo àwọn set tó wá dúró tán láwọn àníṣe a máa bá ẹ kanlẹ̀. Àrí billionaire tó ní òun máa bá Lizzy kanlẹ̀. Àrí multi-millionaire tábà ní pé ah, alágbára kan rèé ó tó fẹ́ bá Lizzy kanlẹ̀. Even gan Ìyábọ̀ Òjó gan pàápàá tí ó ti move on. Ẹ wo àwọn tó fẹ́ wá bá kanlẹ̀ ń sìn. Ẹ wo àwọn tó ní àníṣe ó kó orí ó kọrùn fòníṣó àwa àmọ́ bẹ́ẹ̀ débẹ̀. Ẹ wo àwọn tó wá ń bá jà ń sìn. Ẹ wo àwọn tó ń ṣe ṣó, ẹ wo àwọn tó náà ṣe ṣó fún. Ìyẹn wo àwọn tí òun náà ṣe ṣó fún, ẹ wo àwọn tó ń ṣe ṣó fún. Wọ́n ṣe ń sọ pé kọ́lọ́ọ̀ má mú yàn ni. Kí lẹ́sàbọ̀dù ní? Kí ni gbogbo àwọn tó ń ṣe ṣó lórí Facebook kí náà ní? Àwọn ààrẹ gọ́vnà gidi kan kó tẹ̀ ní pé ah, gọ́vnà kìíní kan ló ń bá Lizzy pò lọ́wọ́. Ah, Obi Cubana àti Lizzy ló ń pò lọ́wọ́.
Àwọn nǹkan tó jẹ́ pé, ah, ṣe rí gbogbo ẹ̀yọ́ Ọlọ́run náà. Èmi gan kan máa ń pìtì ẹ̀ bàbá. Ẹ wo bọ́mọ ẹ ṣe jẹ struggle, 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 ọlọ́dẹ gbà fún. Ìgbẹ́ làwọn kan bá láwọn làwọn kan wá dé lánàá wà ní Facebook. Àwọn sọjí tó jẹ́ pé wọ́n rówó, wọ́n lè rówó, wọ́n lè ra fóònù. Àwọn Dorcas tó jẹ́ pé gbà tá à ń sọ yìí náà, wọ́n ń tọrọ jẹ ní. Àwọn ló wá ní pé kó nìṣó lẹ̀. Àwọn ọba gidi tó lówó lọ́wọ́ wọn ní kí Lizzy nìṣó lẹ̀. Àwọn èèyàn jàǹkànjàǹkàn Nàìjíríà àgbọ̀kan sọ pé Lizzy, báwo ni tẹ́ ṣe jẹ́. Àwọn olórin tó jẹ́ pé à ń gbọ́rúkọ wọn lójú méjèèjì, wọ́n sọ pé Lizzy nìṣó ńlẹ̀ abẹ́ ẹ̀pọ̀ tán lọ́tẹ̀ yìí. Ẹwà àwọn tó ń fún ní problem, àwọn tó struggle bíi ti tiẹ̀ náà, àwọn tó ń struggle bíi ti tiẹ̀ náà, àwọn ló ní pé nìṣó ńlẹ̀, àmọ́ abẹ́ ẹ̀ tá tán. Ah, ilé ayé yìí lágbára díẹ̀ o. Ọlọ́run nìkan ló lè báyàn ṣe ni. Ọlọ́run nìkan ló lè báyàn ṣe. Bí ẹni téèyàn rò kó má ṣe kú pààyàn, ẹni téèyàn fojú tẹ́ńbẹ́lú kó má lọ fúnyàn lẹ́wọ́ jẹ. Òun lọ́rọ̀ gbogbo àwọn tó ń bá Lizzy jà sí. Púpọ̀ ní wọ́n ti gbowó. Àwọn ló wá kàn yín sí ibi gbódókun àjọ ń lọ ni, gbódọ́sà àjọ ń lọ ni. Ẹ jẹ́ kí n máa lọ, ẹ jẹ́ kí n lọ sùn.